Àtìndé, Duchess of Paris, ṣíṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé àkọsẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Àtàtà dọ́rin dọ́rin adífá fún ọlọ́mọ ìyàn ìyàn gidigbi. Ọlọ́mọ ìyàn ìyàn gidigbi ra ayé ẹ̀ láì ní kú. Ó ń fojoojúmọ́ kọminú ajogún bí. Wọ́n ní kó rúbọ sáì ní kú ara rẹ̀. Ó sì gbẹ́bọ ń bẹ́, ó rúbọ, ó gbẹ́rù, ó tẹ́rù. Ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ ikú wọn kì í jèlùbọ́? Ikú tó lóhùn ó jèlùbọ́ ò lè jèlùbọ́ mọ́. Ikú tó bá lóhùn ó jèlùbọ́, ẹnu wọn á kù, ẹnu wọn á fún tururu. Àrùn wọn kì í jèlùbọ́. Àrùn tó lóhùn ó jèlùbọ́ ò lè jèlùbọ́ mọ́. Àrùn tó bá lóhùn ó jèlùbọ́, ẹnu wọn á kù, ẹnu wọn á fún tururu. Gbogbo bí o, wọn kì í jèlùbọ́. Gbogbo ibi tó lóhùn ó jèlùbọ́ ò lè jèlùbọ́ mọ́. Gbogbo ibi tó bá lóhùn ó jèlùbọ́, ẹnu wọn á kù, ẹnu wọn á fún tururu. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ikú, òfò, àrùn wọn ò ní mọ ilé wa o, wọn ò ní mọ agbègbè wa o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that sickness, loss, death, every form of negativity, bad news becomes repelled by us. We begin to repel every form of negativity. We only experience joy, goodness, gladness, and profit in all spheres of our lives. Àtèmi àtẹ̀yin, ikú tó bá lóun ó pa wá, ẹnu ikú á kò á fún tururu. Gbogbo àrùn, òfò tí wọ́n bá lanu sí wa, ẹnu wọn á kò, ẹnu wọn á fún tururu. Adi èlùbọ́ lénìí, wọn ò ní rí wa pa o. Ikú, ọwọ́ ikú ò ní bà wá, ọwọ́ àrùn kò ní bà wá, kò ní bá ọmọ, kò ní bá ìran wa o. Gbogbo wa pátápátá, òun lá fi ire àti ayọ̀ lá fi gbélé ayé nínú ìdùnnú, á rí ògo wa lò pẹ̀lú ẹ̀mí gígùn. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Ire!